Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Kẹ́ẹ̀jẹ̀gbẹ́ máa ròyìn báyìí gbọ́. October 6 akẹ́ẹ̀jẹ̀gbẹ́ máa ròyìn báyìí gbọ́. October 6 ó bọ́ sọ́jọ́ Friday tí Yorùbá pé lọ́jọ́ Jímọ̀. October 6, 2023, PK First Obese and Friends ó máa ṣẹlẹ̀ ní Sùúrùlérè ní National Stadium. OJS Entertainment in conjunction Dampanogo Entertainment in conjunction Sidophobia Entertainment. Bó ṣe gbọ́ lẹ́rìí yẹn, bó ṣe jẹ́ lẹ́gbọ́ yẹn, October 6 ó máa kọjá bẹ́ẹ̀. Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ṣàtìrí gbogbo wa, ẹgbẹ́ kámẹ́rà sí wọn lójú. October 6 akẹ́jẹgbẹ́ máa ròyìn báyé gbọ́. Be there, go to be fantastic. October 6, PK First Obese and Friends live in concert, Surulere National Stadium under OJS Entertainment, Dampalogo Entertainment, in conjunction with Sidophobia Entertainment. Ee, ó máa loud gan, ó gbẹnu tán. Wow.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.